Ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Malam Nasir El-Rufai, tí ó wà látìmọ́lé àwọn àjọ tí ó ń gbógun ti ìwà àjẹbánu àti ogun tó jọ, èyí tí wọ́n ń pè ní ICPC, ìyẹn Honourable Bashir Mohammed El-Rufai, ó mà ti tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, ìyẹn nínú àtìmọ́lé àjọ ICPC, àti nǹkan tí bàbá ẹ̀ ń ṣe, tó sì ti ránṣẹ́ sí gbogbo àwọn alátìlẹ́yìn, olólùfẹ́ àtàwọn tó fún tó nífẹ̀ẹ́ bàbá ẹ̀ wípé ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà o. Ó ní bàbá òun ò tiẹ̀ bẹ̀rù rárá, bíi pé ó ti mọ nǹkan tí àwọn ò mọ̀ rárá ni, tàbí pé ó ti mọ àwọn àṣírí kan tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tí àwọn ò mọ̀. Ẹ rántí pé nínú oṣù kejì ọdún tá a wà yìí ní àjọ ICPC ni wọ́n mà ti Malam Nasir El-Rufai ni wọ́n jù sátìmọ́lé nígbà tó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbẹ̀ láti lọ jẹ́ ìpè wọn lẹ́yìn tó dé láti ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt tó fi ń ṣe ibùgbé, tó sì jẹ́ pé láti ìgbà náà dàsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí ẹni El-Rufai sì wà látìmọ́lé tí wọn kò tí ì fi sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ nídìí òṣèlú lápá nínú ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti ń pariwo tí wọ́n ń béèrè wípé kàn fi Malam Nasir El-Rufai sílẹ̀ nínú àtìmọ́lé tó wà, nítorí wọ́n ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kàn máa mọ̀ fẹ́ máa gbé ogun tì í nítorí pé ó ń ṣe àtakò ìjọba ẹ̀. Ṣùgbọ́n di àsìkò yìí, pẹ̀lú bí oríṣiríṣi bẹ́ẹ̀lì bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ilé-ẹjọ́ tí ó ti fún Malam Nasir El-Rufai tó ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna láàrin ọdún 2015 sọdún 2023, níṣẹ́ ni ó sì wà ní àtìmọ́lé ọ̀dọ̀ àwọn àjọ ICPC ní ìlú Àbújá. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn bẹ̀rẹ̀ sí ní máa jáde wípé nǹkan ṣe El-Rufai nínú àtìmọ́lé o, àti pé ara ò yá gidigidi. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n fẹ́ kó àwọn dókítà òyìnbó kan wá láti wá wo ìlera El-Rufai, àti pé àwọn dókítà náà ni wọ́n fẹ́ lò láti ṣe El-Rufai níbi tó sì ní ara El-Rufai kò yá nínú àtìmọ́lé àjọ ICPC. Eléyìí ni ọmọ El-Rufai tó náà jẹ́ honourable ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré l'Àbújá, Federal House of Representatives Abuja, Honourable Bashir El-Rufai ló máa kọ̀rọ̀ sí lóyè lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí ṣe ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún 2026, the 25th of May 2026. Nínú ọ̀rọ̀ ẹ̀, Bashir El-Rufai ní kókó lárọ́ táwa bóun lè ó ní òsín tó ń ṣe láti mọ̀lé. Kódà onígbà tóun ṣàbẹ̀wò sí lọ́sẹ̀ tó kọjá, ó ní ìwé inú ń kà àti àwọn ìwé ilé ẹjọ́ tán fi pè é lẹ́jọ́, tó sì ní gbogbo bí ọkàn àwọn ò tiẹ̀ ṣe balẹ̀, tẹ́rù ń ba àwọn pé wọ́n fi sí àtìmọ́lé lọ́nà àìtọ́, ó ní ṣe lọ́kàn àbá òun balẹ̀. Ó ní àfi bí ẹni pé ó ti máa tó ń ṣẹlẹ̀, ó sì ti rí àwọn àṣírí kan tí àwọn kò rí